Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa mo bá yín. Àwọn obìnrin, mo ti sọ kínní fún wa. Ṣe rí nígbà míì, Yorùbá ní àìfẹ̀sànkébòsí kò jẹ́ kí wọ́n mọ ijó ẹ̀ jó. Tó bá ní ìbòsí o, ìbòsí o, ìbòsí o, àwọn ayé abẹ. Tó bá ní ìbòsí o, ìbòsí o, ìbòsí o, àwọn ayé á sá. Tó bá dẹ̀ ní ìbòsí o, ìbòsí owó, ìbòsí o, ìbòsí ọmọ, ìbòsí ayọ̀, ìbòsí àlàáfíà, àwọn èèyàn abẹ́ jó. Tí àwọn ọkùnrin bá ní, tí àwọn ọkọ yín àbí ọmọ ọkọ bá ní ìwà tí ò dáa, bíi pé wọ́n mu sìgá, bíi pé wọ́n mu ọtí àmupara, bíi pé wọ́n ń ta tẹ́tẹ́, bíi pé wọ́n ń ṣe nǹkan, tó bá ti jẹ́ ọkùnrin tó bàlágà, tó dẹ̀ jẹ́ pé owó ara ẹ̀ ló fi ń mu ọtí, ló fi ń mu sìgá, ló fi ń ta tẹ́tẹ́, tó dẹ̀ jẹ́ pé tẹ́tẹ́ àti sìgá tó mu kò gbowó lọ́wọ́ ẹ̀, owó ara ẹ̀ ni. Kódà kó má fún ẹ lówó oúnjẹ, kò gbowó lọ́wọ́ ẹ̀, owó ara ẹ̀ ni. Bó ṣe máa bá sọ̀rọ̀ pé kó stop, ó yàtọ̀ sí bó ṣe máa bá ọmọ inú ẹ̀ sọ̀rọ̀, ọmọ inú ẹ̀ tó ń ta tẹ́tẹ́ àbí tó ń mu sìgá àbí tó ń mu ọtí àmupara. Bó ṣe máa bá ọkọ sọ̀rọ̀ pé kó stop, má gbàgbé pé wọ́n kọ́ ló bí ọkọ. Má gbàgbé pé ọkọ yìí ti wà lábẹ́ àwọn òbí ẹ̀, wọn ò rí ṣe. Má wàá fún máa bá sọ̀rọ̀ bẹ́ni pé ìwọ ló bí, àbí ọ̀rọ̀ tó ń sọ yẹn ló máa jẹ́ kó change ìwà burúkú yẹn. Nígbà míì tó bá ń bá ọkọ sọ̀rọ̀, tó bá ń bá ọkùnrin sọ̀rọ̀ lórí àwọn ìwà tó ń wù tí ò dáa tó fẹ́ kó stop, tí ṣó mọ̀ pé tara ẹ̀ ló ń bá sọ, tó o bá ṣọ́ra kó mọ ohun tó máa fi bá sọ with respect and love, kó dẹ̀ mọ perseverance, kó máa mọ bó ṣe máa every time you keep saying it, wàá máa sọ. Tó o bá ṣe bẹ́ẹ̀, a máa rí àìdá nínú dáadáa tó ń bá sọ. Dáadáa tó ń bá sọ yẹn kò ní rí mọ́. Tààrẹ tó ń bá sọ pé kó change yẹn kò ní rí mọ́. In tó fẹ́ achieve tó fi ń sọ pé kó stop, kó má ṣe gbá, kó má ṣàwò, ó ò ní achieve ẹ̀, because àìmọ̀ bó ṣe máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, àìmọ̀ ìbòsí ẹ̀ ké, ó máa overshadow dáadáa tó fẹ́ ṣe pẹ̀lú ọkùnrin yẹn. O ò lè máa bá ọkọ sọ̀rọ̀ tó jẹ́ pé òun ló lówó ẹ̀ tó fi ń mọtí, tó fi ń mu sìgá, ara ẹ̀ ni ó fi ń mu àmupara. O ò lè máa bá sọ̀rọ̀ bí ọmọ tó bí, àbí bí àbúrò ẹ̀ tó sì ń fún ní change, àbí bí ọmọ tó sì ń tó jẹ́ pé wọ́n ló tọ́ ló bí. Kódà kó jẹ́ wọ́n ló ń gbé ilé. Ọkùnrin tó bá tí ò bá ń ṣe olórí burúkú á sọ fún ẹ pé nǹkan tó bá ń ṣe fóun ni kò stop. Bẹ́ẹ̀ ó ní bá ṣe lè gbé kalẹ̀, tá ṣe lè sọ fọ́kùnrin pé n tó ń ṣe yìí ò dáa, eléyìí ò dáa, o ò dẹ̀ ronú, o ò dẹ̀ ronú ara ẹ, o ò dẹ̀ ṣe kíní kan tó jẹ́ pé níbi tó bá sí ń bẹ̀, tó bá ra ọtí báyìí, tó bá rántí ọ̀rọ̀ tó sọ, á ju ìgò ọtí yẹn dànù àti sìgá yẹn, á dẹ̀ bú sẹ́kún. Ọ̀rọ̀ dẹ̀ ló lè bá ọkùnrin sọ tó jẹ́ pé bó bá ṣe ń sọ tán báyìí, á walk out of the house, á tún padà lọ ra ọtí láti cool ara ẹ̀ off, àmì láti cool ara ẹ̀ down. Á padà lọ mu sìgá, á padà lọ mu drug. Ọ̀rọ̀ tó bá mọ bó ṣe máa bá ọkùnrin tó bá ní habit kan sọ̀rọ̀, àbí tó bá wà addicted to certain bóyá substance, bóyá ọtí, bóyá tẹ́tẹ́, bóyá gbígbé aṣẹ́wó, tó o bá mọ bó ṣe máa gbé kalẹ̀ bá wọn sọ ní ìbòsí owó, ìbòsí ọmọ, ó máa tún padà jẹ́ trigger tó máa tún dá wọn padà sí nǹkan tó ní pé kí wọ́n má ṣe. So ohun tá a fi máa correct wọn, ẹ jẹ́ kó wà very soft, ẹ dẹ̀ jẹ́ kó ní ìfẹ́ nínú. Bàbá ṣe ń correct wọn, ẹ má jẹ́ ká máa ṣe bí ìgbà tá a bá ní ìyá àti bàbá ẹ̀ ò tọ́ ẹ dáadáa, èmi ni mo fẹ́ tọ́ ẹ. Má gbàgbé pé adult lọkọ ẹ. Má gbàgbé pé ó ti wà under the tutelage of the mother and the father. So má gbàgbé pé ibì kan ló ti ń bọ̀. Tó bá wá sọ ní sọ pé ọ̀n rí ẹ kọ́ àbí o ò gbẹ̀kọ́, èmi ni mo fẹ́ wá kọ́ ẹ, o ò ní achieve any positive result. Ó tún máa wá jẹ́ trigger, ó tún máa wá jẹ́ ẹni tó ń cause more damage sí dàní ẹni tó fẹ́ mú jáde kúrò nínú nǹkan tó bá, nínú nǹkan wàhálà tó bá rẹ̀, because ọ̀rọ̀ tó máa sọ máa send ẹ̀ mọ́ sínú habit ẹ̀, sínú addiction ẹ̀ ni. Nígbà tó bá sọ̀rọ̀ láti jẹ́ kéèyàn stop ọtí, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ tó sọ trigger débi pé ó tún padà bọ́ síta lọ mọtí. Ìgbà tó bá sọ̀rọ̀ láti jẹ́ kéèyàn ta tẹ́tẹ́, tó jẹ́ pé bí ọ̀rọ̀ pé òun ló ṣe ṣoríire ẹ, òun náà nìyẹn, gbogbo ẹgbẹ́ ẹ̀ ló ń kọ́lé, ló ń ralẹ̀, o ò rí kan rà, o ò ṣe kinní kan, Àfi kó máa ta tẹ́tẹ́. Lẹ́ni tó yẹ pé reason tó ṣe ń ta tẹ́tẹ́ ni pé ó fi pé òun fẹ́ jẹ owó láti fi ṣe nǹkan tó ń sọ yẹn. Ó wá ń rọrùn létí pé kò ní nǹkan yẹn. You think about it, ó máa padà bọ́ síta tún lọ fi owó ta tẹ́tẹ́ ni, with the hope pé n tíyàwó mi fi ń bú mi pé mi ò ṣe, ìjọkọjọkọ máa jẹ láti ṣe, máa jẹ owó láti lè ṣe. So be careful not to cause more damage and be careful not to be a trigger nígbà tẹ́ bá sọ pé ẹ̀ ń correct àbí ẹ̀ ń try láti bá wọn sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe yìí ò dáa. Nígbà tó bá ń sọ pé orí orí bó ṣe rí, wo nǹkan tí ògógóró àti ọtí sọ ẹ́ dà, ò yanu, ò ṣe kinní kan, gbogbo ara ẹ ló rùn fún yìí, òun ló ṣe kinní kan, ẹ ṣé nǹkan táwọn ẹgbẹ́ ẹ ń ṣe nìyẹn nínú àwọn ọmọ ọ̀yẹ́ ẹ, ìwọ ló ṣe, ìwọ nìkan náà ni, ìwọ yìí náà ni wọ́n sọ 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 sọ, ẹbí sọ ìrọ́sẹ́, ò sọ nǹkan kan. Irú ọ̀rọ̀ yẹn, a man tí ò fẹ́ lù ẹ́, tí ò fẹ́ ṣe kinní kan, ó máa fọwọ́ gbárí báyìí pápápápápá, á dẹ̀ bọ́ síta, á tún padà lọ mu ọtí or mu sìgá, because orí ẹ̀ máa máa gbóná pẹ̀lú nǹkan tó ń sọ. Ìwọ fi pé òun correct ẹ̀, òun correct ẹ̀, òun cause damage ni. Á dẹ̀ bọ́ síta lọ ra ọtí yẹn, á lọ mu sìgá yẹn padà. Bẹ́ẹ̀ tó bá ní ẹ̀ lágbájá, kò dáa kọ́ mọ bárùn nǹkan báyìí mọ́ yín lọ́wọ́ ẹ ẹ̀ dẹ̀jọ́, ẹ ti ẹ̀rọ tàwọn ọmọ yìí, ẹ̀rọ tàwọn ọmọ yìí, àwọn ọmọ yìí wọ́n ń rí yín as a role model, wọ́n dẹ̀ ń look up to you. Ìgbà tẹ́ bá wá ń ṣerú nǹkan báyìí, tí àwọn ọmọ yín bá ṣe é, kí báwo lẹ ṣe fẹ́ correct wọn? Tó bá gbé wá bá yín, àbí tí ìyàwó ọmọ yín bá wá bá yín pé nǹkan báyìí lọmọ yín ń ṣe nínú ilé, kí lẹ fẹ́ sọ? Nígbà tó yẹ pé ẹ̀yin náà ń ṣe ẹ, ẹ bá dẹ̀ wò ó, àgbà ló ń dà yìí, kẹ́tì ẹ̀ wo health implication ẹ̀. Irú nǹkan báyìí, ìgbà tí ọ̀tá yín bá bẹ̀rẹ̀ sí ní ní kidney problem, tẹ́ ẹ ní àwọn nǹkan problem yẹn, tẹ́ wá lọ sí hospital, tó wá ń bi yín wípé à kẹ iṣẹ́ ẹ mu sìgá, tẹ́ wá ní àsìgá tẹ́ ẹ mu ló kọsẹ̀, báwo lẹ ṣe máa feel? Ọkùnrin tó bá fi ohùn bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí, tó bá jáde gan tó fẹ́ lọ mu ọtí, honestly, ọkùnrin tó fi ohùn bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ sí, tó bá jáde tó fẹ́ lọ mu ọtí, ibi tó bá ti ra ọtí yẹn báyìí, á rántí nǹkan tó sọ, á rántí nǹkan tó sọ, á dẹ̀ jókòó, á dẹ̀ bú sẹ́kún. Ó lè ti ra ọtí yẹn kó ti sanwó, á dẹ̀ tún ta ọtí yẹn mu.
Hello, love. Sorry it's a bit early.
Hello.
I came yesterday, couldn't get rid.
Oh, sorry. Maybe you came too early.
Yeah, I think it was a bit later, but anyway, that one on the top is from yesterday, and another one came up today.
Thank you. Thank you.
So you got two all in all.
I appreciate. Thank you so much.
You're welcome, love.
Thank you.
Bye-bye.
Bye.
Have a great day.
You too. So, ibi tó bá ti gbé ọtí, sorry, mo lọ gba pẹ́sù mi. Ibi tó bá ti sọ pé ó gbé ọtí yẹn kalẹ̀ báyìí, tó bá rántí gbogbo ọ̀rọ̀ tó fi ohùn rẹ̀ lẹ̀ sọ, á bú sẹ́kún. Ah, á bú sẹ́kún, á ní ìwọ Ọlọ́run ṣàánú mi. A tún gbàdúrà pé ìwọ Ọlọ́run ṣàánú mi, gbà kínní yìí lọ́wọ́ mi. Á dẹ̀ mú gbogbo ọtí yẹn and everything, á jù dànù. Bẹ́ẹ̀ tó o bá lọ sọ ọ̀rọ̀ tó bí nínú, èmi ni tiẹ̀ ń tòótọ́, wàláì, tó bá ra ọtí yẹn, tó bá rántí ọ̀rọ̀ tó sọ, ajá ọ̀rọ̀ tó sọ yẹn ń bànú jẹ́, inú a máa bí bẹ́ẹ̀ ni pé kó rí ẹ, kó fún ẹ nígbà tí á dẹ̀ já ọtí àti sìgá fi kú lára ẹ̀. So ẹ jẹ́ ká mọ ohun tá a bá fi sọ̀rọ̀ ńgbà míì, ń tọ́ ẹ pé à ń fi sọ̀rọ̀ yẹn láti jẹ́ kí ọkùnrin yẹn come to realization wípé nǹkan tó ń ṣe yóò dáa fún rẹ̀. Ohun yẹn lè further damage ẹni tá à ń try láti correct ẹ̀, láti correct or kó make more better. Tá a bá ṣọ́ra, wọ́n lè má rí dáadáa, wọ́n lè má rí dáadáa nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ibi yẹn lè present, àìdá yẹn lè present ara ẹ̀ before the dáadáa. So ẹ jẹ́ ká máa fi ẹ̀sọ̀ kébòsí, ká máa mọ̀ pé ìbá tá a máa bá ọkùnrin tó ti bàlágà tá a fẹ́ sílé tá a máa bá wí, ó yàtọ̀ sí ìbá tá a máa bá obìnrin wí. N tó mú mi sọ ọ̀rọ̀ yìí, I mean, ìbá tá a máa bá àwọn ọmọ wa àbáwọn àbúrò wa wí. N tó mú mi sọ ọ̀rọ̀ yìí, màá wá sọ níjọ́ tí n bá ṣe live. Just like ìbá tó máa bá àbúrò ẹ wí, ìbá tó máa bọ́mọ ẹ wí, ó yàtọ̀ sí ìbá tó máa bá àbúrò tán bí ẹ lé wí. Àbúrò tán bí ẹ lé tó ti níyàwó tó ti bàlágà, ìbá tí wọ́n máa bá wí, ó yàtọ̀ sí ìbá tó máa bá ọmọ ẹ wí. Ẹ jẹ́ ká take note of that. Màá wá make further, màá wá sọ nǹkan tó mú mi sọ̀rọ̀ yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ń ṣe mistake yẹn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin gangan ló ń jẹ́ kí ọkọ wọn tún máa fall into the bad habit tí wọn ò lè stop Látàrí bí wọ́n ṣe ń correct wọn. Because when you say certain things to ọkùnrin tó mu ọtí, instead of kó stop ọtí yẹn, á tún máa lo ọtí yẹn as a coping mechanism láti cope pẹ̀lú nǹkan tó ń sọ. A máa lo ọtí yẹn as protective factor láti protect ara ẹ̀ against harming you from what you are tó ń sọ sí. So we have to be very careful. Ẹ káàárọ̀.